Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Ìyá mi, bàbá mi, mo kí yín níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di ò, bákan náà ojú tẹ́ sì tún fi ń rí wa kò ní fọ́. Àwa láwọn máa wá, ẹ̀yin náà láwọn máa bá ọ. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti ṣẹlẹ̀. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà wípé Sharia law yìí, ó sì máa dá wàhálà sílẹ̀. Báyìí sìn, Sharia law ti dá wàhálà. Bẹ́ẹ̀ ni o, Sharia law ti dá wàhálà sílẹ̀ o láàárín senator house. Sharia law ó ti dá wàhálà lẹ̀ ní senator house ni o. Ẹ ti rí, ẹ tí ì rí nkẹ́kẹ́, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Sharia law ti dá gòbè sílẹ̀. Èmi náà ti mọ̀ pé Sharia law àti amalgamation, new renew amalgamation wèrè tí wọ́n fẹ́ pass, ẹ tí mo ti mọ̀ pé ó máa dá wàhálà sílẹ̀. Now you never see anything, never see something. Ó ti wá ń dá gòbè lẹ̀ báyìí nítorí òfin ìlú ti fàyè gbà wípé ẹ̀sìn kẹ́sìn tó bá wùyàn lèèyàn lè ṣe lábẹ́ òfin, kò ń ṣe àfipámúyàn ṣe ẹ̀sìn kan. Ṣé ẹ mọ̀ pé ní òkè ọya lọ́hùn yẹn, ní north, ibẹ̀ ni Sharia law, ibẹ̀ ló ti ń practice ẹ̀. Ṣùgbọ́n sìn ó wá fẹ́ di pé wọ́n fẹ́ jẹ́ kó káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n fẹ́ kó káàkiri. Now Sharia law ti wá dá gòbé lẹ̀ báyìí o, débi pé àwọn senator ti ń para, wọ́n ti yarí o. Wọ́n ní sẹ́ẹ̀ òfin fàyè gbà kí oníkálukú ṣe ẹ̀sìn ẹ̀, kò wá ń ṣe pé àfipámúyàn ṣe ẹ̀sìn ẹlẹ́sìn. Bẹ́ẹ̀ ni o, torí àfipámúyàn lélẹ́yìí. Now àwọn senator ti ń para débi pé wọ́n ń bínú tán. Wọ́n ní ṣe rí gbogbo Sharia law tẹ́ ń gbé wọlé yìí, ìlú òkè ọya ló ti dá o, wípé kò kan àwọn onílẹ̀ yìí, nítorí wípé secular state láwa yìí. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ dá Sharia law yẹn, ẹ wá fẹ́ gbé wá sínú òfin, ẹ fẹ́ gbé wá sínú òfin. Àfi bíbí kíkí á sọ pé gbogbo àwọn ọmọ Kristẹni wọ́n dìde pé sẹ́ẹ̀ àwọn náà fẹ́ gbé wá sínú òfin. So fún díẹ̀ yìí, gbogbo òfin Sharia law tí wọ́n ń gbé wá, ó ti wá di gòbé o, débi pé àwọn senator ti yarí mọ́ baba lọ́wọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ti ní, "Baba, ẹ má gbé yẹn wá rárá, nítorí nǹkan tá à ní bá yín ṣe nìyẹn." Secular state láwa yìí, ìlú tó jẹ́ pé o láǹfààní, freedom of everything ló ní. O ní àǹfààní láti ṣe nǹkan tó wù ẹ́, o ní àǹfààní láti ṣe ẹ̀sìn tó bá wù ẹ́, o láǹfààní láti tún sọ̀rọ̀, because lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn senator wọ́n ti sọ di yam pepper scatter scatter fúnra wọn, tó ti ń gbà á bí ẹni gbàgbá ọtí pé sẹ́ẹ̀ àní Sharia law yìí àfẹ́, Sharia law yìí àfẹ́, nítorí òfin fàyè gbà kó ní kálukú mú ẹ̀sìn tó bá wù ú. Òfin fàyè gbà á nítorí wípé o lẹ́tọ̀ọ́ láti ṣe ẹ̀sìn tó bá wù ẹ́, kò ń ṣe ẹ̀sìn àfipáṣe. Ẹ wò, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation ní kókó. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ ti rí gbogbo Sharia law yìí, gbogbo eléyìí, ẹ̀sìn tá a bá wáyé gangan, tó bá jẹ́ pé a ti padà sẹ́sìn àbáwáyé ni, ó ṣeé ṣe kí gbogbo wàhálà yìí gan kó má sí. Bẹ́ẹ̀ ni, torí tá a bá wà lórí ẹ̀sìn wa ni, gbogbo wọn kówó jẹ lẹ́nìí, wọ́n kówó jẹ lọ́la, kò ní sí yẹn. Tó bá yẹ pé ti fògùn ṣépè for everybody, ìgbà tó bá ti ń sún ẹ̀yìn, tó máa gbé Bíbélì, tó máa gbé Kùránì, ẹ pa yẹn tì. Ẹ jẹ́ ká tẹ̀lé ẹ̀sìn àbáláyé, ẹ̀sìn tó jẹ́ wípé nǹkan tí Yorùbá gbọ́njú bá ní àwọn baba ńlá wa, nǹkan tó lè fi ń darí ìlú nìyẹn. Kò ṣe ẹ̀sìn tìsín tó jẹ́ pé ọ̀tọ̀ ni eléyìí á lóun ń ṣe léyìí, eléyìí á lóun ń ṣe léyìí, àwa máa takora wọn. Ẹ wo àwọn èèyàn, ẹ wo, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Ẹ wo, ẹ bá wa share, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o.
Bẹ́ẹ̀ ni o, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Ọlọ́run Olùgbàlà á bùkún Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ni o. Mo rò pé dandan ní àjọṣepọ̀ àwọn pẹ̀lú àwọn Fúlàní. Ìyẹn ṣé by force ni àjọṣepọ̀ àwa pẹ̀lú àwọn Fúlàní ni? Ó dàbí ìgbà tí àwọn ẹlẹ́yà wọ̀nyí wọ́n ti ń ṣe ìṣekúṣe tó jẹ́ pé bíi ká sọ pé bíi 419 ó ti ń lead mọ́, torí ọ̀rọ̀ wọn ò fẹ́ yé wa mọ́. Ṣé na by force to do your own ẹ̀sìn? Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni o, nínú ilẹ̀ nílẹ̀ Yorùbá, a ní oríṣiríṣi ẹ̀sìn, a sì fẹ́ àlàáfíà ní agbègbè bí gbogbo agbègbè wa. Kò sí ẹ̀sìn tó yẹ láti gbé òfin tirẹ̀ lórí ẹ̀sìn yòókù. Bẹ́ẹ̀ ni, kò sí ẹ̀sìn tó yẹ láti gbé òfin tiẹ̀ pé dandan dandan ni wọ́n gbọ́dọ̀ ṣe ẹ̀sìn òun. Ní ilẹ̀ Nàìjíríà yìí, a ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sìn. Kí a rántí pé àwọn ẹ̀sìn yòókù náà máa gbé òfin ẹ̀sìn tiwọn jáde. Nígbà tí ọba ti ń gbé Sharia law, Kìrìsìtẹ́nì náà máa gbé òfin Mósè náà jáde ní àbí Sharia law, òfin Mósè ó ti yá. Let's be using òfins. Bẹ́ẹ̀ ni o. This is this how you want to amend Nigeria constitution, by adding Sharia law? Ó sún mi o. A sọ fún yín pé let's separate, no equal rights, let's separate, let everybody go their separate way. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Èyí ni ó máa mú ìtura bá ọmọdé àti àgbà, tí ò ní jẹ́ wípé wàhálà ẹ̀sìn yìí. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Abẹ́rí ẹ̀sìn tí wá ń jáde, ó ti di nǹkan tó jẹ́ pé oníkálukú ti ń gbé ẹ̀sìn ẹ̀ jáde. Èmi mo lélẹ̀, èmi mo lélẹ̀, ẹ̀sìn mi lẹ gbọ́dọ̀ ṣe. Nígbà tí Mùsùlùmí gan ti ń tako ẹ̀sìn Kìrìsìtẹ́nì, bákan náà ni wọ́n tún ń tako ẹ̀sìn àbáláyé. Ẹ ti wá ń convince àwọn èèyàn gan. Now, ìjọba náà tún wá fẹ́ add Sharia law mọ́nú òfin àbá. Ẹ wọ ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá mi share, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yé àwọn èèyàn pé Yorùbá Nation ni la fi ń sọ pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé lé o, pẹ́ bóyá onílé àrèlé. God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fórílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.